Quadri Hamzat ó ti dórí afẹ́fẹ́. Dòdòdò rere mi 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 re mi re do. Orin àgbọ̀dúnú pẹ̀lú ẹ̀dọ̀ kíyèdè. Dòdòdò rere mi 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 re mi re do. Ó yá, báwo lẹ ṣe fẹ́ sí ètò ti bẹ̀rẹ̀ o. Dòdòdò rere mi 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 re mi re do. Tí Quadri Hamzat bá ti dé, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn. Ètò ti dé, ọ̀rọ̀ ti dé, ẹ̀fẹ́ ti dé, àríyá tún ti dé pẹ̀lú Quadri ọmọ Hamzat. Ó yá o, alóyin lòun, alóyin lòun, alóyin lòun, alóyin lòun. Ẹ̀tàn rédíò Quadri, ó yá, já wọn sí, já wọn sí, já wọn sí sẹ́ o, já wọn sí, àní rẹ́ wọn sí, rẹ́ wọn sí. Quadri ti dórí afẹ́fẹ́. Ó yá, ẹ tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Quadri ọmọ Hamzat ti dé, ètò ti bẹ̀rẹ̀ nìyẹn. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ọ̀kín lọ́ba ẹyẹ, kìnìún lọ́ba ẹranko. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Gbogbo ẹ̀ àmì jigijigi tó bá dórí afẹ́fẹ́. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Nílé lóko everywhere, jákèjádò àgbáyé o. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ọmọ yín olólùfẹ́ yín QH náà ni. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. Ọ̀gá ńlá pírẹsẹ́ńtà ti dé, aláwàdà mo fọwọ́ sí. Ẹ yá tètè tan rédíò, ètò ti bẹ̀rẹ̀ o. QH alóyin lòun.
Tó ẹ̀yin yẹn wá, ẹ jẹ́ kí n máa kí yín pé ẹ kú dédé àsìkò yìí o. Ṣàlàáfíà lẹ́wà, gbogbo lè ń kọ́ o. Ọmọ ojúmọ́ kan àṣà kan rèé, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan ètò kan. Akínyín lọ́tún, akínyín ló sì pé ẹ tún kú àmójúbà wa lórí ètò fún ti dédé àsìkò yìí. Ìkànnì iléeṣẹ́ yín, iléeṣẹ́ wa, iléeṣẹ́ QH Radio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Ibẹ̀ la wà tí a ti mú wá fún yín gẹ́gẹ́ bí àdéhùn tá a ṣe fún yín wípé ilẹ̀ Yorùbá ò kúkú ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ o. Ǹjẹ́ ẹ mọ̀ pé ọ̀rọ̀ tá a gbé wá bá yín lórí ètò lásìkò yìí oríṣi méjì ni o. Alákọ̀ọ́kọ́ tó ń bẹ lọ́wọ́ wájú ń bẹ, òun ni ọ̀rọ̀ Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams. Òun la máa fi síwájú, ló máa wà níwájú téńté tábìlì wa. Àwa gbé ọ̀rọ̀ wàhálà tó ṣẹlẹ̀ láàrin olórí awakọ̀ nípínlẹ̀ Èkó àti àwọn onídánfó tí wọ́n daṣẹ́ lẹ̀. Ẹ já bẹ̀rẹ̀ báyìí, àlejò mi kára lé kán lè mọ̀ pa àti dé sórí ètò.
Ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán ní gbogbo ibi tẹ́ bá láǹfààní láti máa gbọ́ ìkànnì QH Radio. Lukman Adisa Attitude tí àwọn èèyàn mọ̀ sí Portable QH ló ń kí yín pé ẹ káàbọ̀ sí Dédé àsìkò yìí.
Àtúkù dédé àsìkò yìí. Èyí tó ẹ̀yin èèyàn wa, gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ pé iléeṣẹ́ QH Radio, lóòótọ́ ni pé Accra la wà ní orílẹ̀-èdè Ghana, ṣùgbọ́n jákèjádò gbogbo àgbáńlá ayé òun ni wọ́n ti ń gbọ́ wa. Kò dẹ̀ sí nǹkan tó fà tá a fi máa ń dúpẹ́ lọ́wọ́ yín náà ju pé àwa gangan mọ̀ pé ìfẹ́ wa lẹ ní, torí pé èèyàn pọ̀ lórí YouTube. Kẹ́ ẹ tó máa fi àsìkò yín sílẹ̀, kẹ́ ẹ tó máa yọ̀ǹda àsìkò yín láti jẹ́ pé kẹ́ ẹ máa fi gbọ́ wa lórí ètò, àsìkò tẹ́ ẹ ń filẹ̀ láti gbọ́ wa yẹn, I really appreciate ẹ̀ gan. A dẹ̀ ń dúpẹ́ rẹ̀ lọ́wọ́ yín pé ilé àtọ̀nà tí yín náà ò ní bàjẹ́.
Àmín.
Mo sọ fún yín pé ọ̀rọ̀ Ààrẹ Gani Adams tí wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ọ̀rọ̀ wọn la gbé wá sórí ètò, ọ̀rọ̀ wọn la fẹ́ bára wa sọ. Ó láwọn nǹkan kan tí bàbá yìí rìlíìsì jáde, ó láwọn ariwo kan tí wọ́n ń pa jáde tó fẹ́ dàbí ìgbà tí ọ̀pọ̀lọpọ̀ ò kọ́ bí ara sí. Ìyẹn ni mo fẹ́ ká tàn mọ́lẹ̀ sí ẹ̀yìn kó wá tó di pé a lọ. Ẹ̀yin yẹn wa, ẹ má gbàgbé o wípé YouTube channel iléeṣẹ́ wa kejì, ṣé ẹ mọ̀ pé a sọ fún yín pé láìpẹ́ láì jìnnà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ètò wa tẹ̀ ń wò lórí bí a kó padà sí orí YouTube channel tuntun eléyìí tá a ṣe open yẹn.
Ìyẹn QH Media TV òun lórúkọ ẹ̀, QH Media TV òun la ní kẹ́ ẹ lọ́ máa subscribe sí. Ṣùgbọ́n tẹ́ bá ti fẹ́ subscribe, ẹ jọ̀ọ́, ẹ rí i dájú pé eléyìí tí fọ́tò Quadri Hamzat wà ń bẹ̀, ibẹ̀ ní kẹ́ ẹ subscribe sí o, torí pé àwọn kan ti ń lọ sí YouTube lórúkọ wa, àdẹ̀mọ̀ wọ́n rí, ló fi jẹ́ pé new YouTube channel wa tuntun eléyìí tó jẹ́ pé ibẹ̀ lẹ́ẹ̀ ti padà máa gbọ́ Quadri Hamzat láìpẹ́ yìí, òun la fi ń bẹ̀yìn pé kẹ́ ẹ jọ̀ọ́, ẹ lọ subscribe sórí channel wa tuntun yẹn, kẹ́ ẹ lè túbọ̀ mọ́ gbádùn gbogbo àwọn ètò Quadri Hamzat lọ́lọ́kan òjọ̀kan. Ẹ lọ sórí YouTube, ẹ rọra tẹ̀ síbẹ̀, kẹ́ ẹ search orúkọ yẹn, QH Media TV, òun lórúkọ channel wa tuntun. Ẹ kílíkì lórí ẹ̀, tẹ́ bá ti tẹ̀ síbẹ̀, tó bá ti gbé jáde, ẹ rí i dájú pé QH Media TV tẹ́ bá rí yẹn, ẹ jẹ́ kó jẹ́ ilé tí fọ́tò Quadri Hamzat gangan wà ń bẹ̀. Tẹ́ bá ti rí, ẹ kílíkì subscribe, kẹ́ wá wapọ̀ tún yín, ẹ ti rí notification button, ẹ tẹ notification button kẹ́ ẹ lè mọ rí àwọn fídíò wa anytime tá a bá ti upload ẹ. Ẹ ṣé gan ni. Attitude ó yá, ká bẹ̀rẹ̀ ètò.
Tọ́.
Kí n tó sọ àwọn ọ̀rọ̀ tí Ààrẹ Ọ̀nà Kakanfò yọ̀ǹda tàbí tí wọ́n release jáde láìpẹ́ yìí, tá a bá ní ká wò ó, ibo ni ọ̀rọ̀ olóyè Sunday Igboho àti Ààrẹ Gani Adams tí wọ́n jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, ibo ni ọ̀rọ̀ wọn dé dúró lásìkò yìí ná? Níbo lọ̀rọ̀ wọn dé dúró báyìí?
Kò sí wàhálà kankan láàrin wọn mọ́.
Torí àwọn èèyàn tó ń gbé fìrìfìrì káàkiri pé àbí bàbá Ààrẹ Ọ̀nà Kakanfò àbótú ti padà lẹ́yìn Sunday Igboho ni.
Bàbá ò padà, bàbá wà lẹ́yìn wa digbidigbi. Bàbá wà lẹ́yìn wa digbidigbi, torí pé àwọn gan-an wọ́n bá wa jà fún Yorùbá Nation ní báyìí. Aáwọ̀ tó ṣẹlẹ̀ ń gbà níjọ́ kìíní àná ló jẹ́ káwọn èèyàn mọ̀ rò bóyá ìkùnsínú wà láàrin wọn. Kò sí ìkùnsínú kankan mọ́, kò sí ìkùnsínú kankan mọ́. Gbogbo ẹ̀ ó ti ń lọ ní mẹ̀lọmẹ̀lọ, débi pé àwọn nǹkan tí bàbá yìí gan ní lágbára lágbára, ó ti ń ṣe fáwọn ọmọ Yorùbá Nation pé tá a fi lè jagun yìí ká jà ní àjàyè tó a gbọ́dọ̀ bọ̀ ní oko ẹrú tá a wà.
Ok, tá a bá ní ká wò ó, àwọn ipa wo ni Ààrẹ Ọ̀nà Kakanfò ń kó lẹ̀ Yorùbá?
Kan tó fi hàn kan tó fi hàn jẹ́
Gẹ́gẹ́ bí olórí ogun jagunjagun, àwọn ipa wo la lè sọ pé bóyá Ààrẹ Gani Adams ń kó ní ilẹ̀ Yorùbá?
Tọ́ olóòtú, kan tó fi hàn jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò, iṣẹ́ ti lọ gan o. Ah, iṣẹ́ ti lọ gan, iṣẹ́ ti lọ gan. Bàbá ò kéré nú ayé, bàbá òkè Ààrẹ Ọ̀nà Kakanfò kéré nú ayé. Ibà Gani Adams, èèyàn yẹpẹrẹ kan kò kàn lè jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò wa nílẹ̀ Yorùbá ń bí. So bàbá ti ṣiṣẹ́ takuntakun síwájú. Tá a bá ní ká mọ̀ ká ilẹ̀ aṣọ ilẹ̀ àmọ́, ṣé ti ẹgbẹ́ OPC tí wọ́n ń ṣe dáadáa ni, tàbí ti ọmọ Yorùbá Nation tí wọ́n dúró tí wà gbágbágbá písẹ̀ ìyà tó jẹ wá tó gẹ́, ṣé yẹn ni ká sọ ni, tàbí tí tó tún ná owó ara wọn fún wa? Ó níye tí bàbá máa ń fún gbogbo wa tá jẹ́ Yorùbá Nation pé kébi mọ́ pa wá, kí nǹkan burúkú mọ́ ṣe wá, nǹkan kan báyẹn.
Tó ẹ̀yin yẹn wa, ó láwọn ọ̀rọ̀ kan tí mo fẹ́ yànnànà fún yín tó jẹ́ pé gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá jọmọ Yorùbá, ẹ bá wa share program yìí dáadáa. Òun ni pé Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Adams, bó tiẹ̀ jẹ́ pé lásìkò ìgbà tí ààrẹ kọ́kọ́ ń sọ̀rọ̀ nípa restructuring, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ agitator fún Yorùbá Nation wọ́n ń bá bàbá yìí jà, kódà oríṣiríṣi ọ̀rọ̀ ni wọ́n ti sọ sí Ààrẹ Gani Adams. But nǹkan tí mo fẹ́ fàyọ lórí ọ̀rọ̀ Ààrẹ Gani Adams, ó máa yé yín sìn. Ẹ wo ọ̀nà tí oríṣiríṣi àwọn ìjínigbé, ìpànìyàn àtọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣẹ̀lẹ̀ burúkú tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá tó jẹ́ pé kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ nílẹ̀ Yorùbá. Tẹ́ bá rántí, ẹ rí i pé apá òkè ọya nìkan lọ́nà ilẹ̀ Haúsá lọ́hùn, ibẹ̀ láti máa ń gbọ́ pé wọ́n ń jiyàn gbé lọ́tún, wọ́n ń jiyàn gbé lọ́sì. A kì í gbọ́ nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀. Gbogbo gbígbọ́ tá a máa ń gbọ́ àti rírí tá a máa ń rí, ńṣe làwọn Yorùbá máa ń kìlọ̀ fáwọn èèyàn wọn pé ẹ wá o, ẹ má lọ sí apá òkè ọya o, ẹ má lọ sílé Haúsá o, wọ́n náà ń jiyàn gbé ń bẹ́ o.
Ààrẹ Gani Adams náà dẹ̀ ń pariwo security alert, security alert, ilẹ̀ Yorùbá wọ́n ti conquer ẹ̀, wọ́n ti fẹ́ gba bí. Ó ní àsìkò kan tí ààrẹ Gani Adams pariwo pé lọ́nà òkè Ògùn nǹkan báyìí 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 ti ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀, bóyá àìbìkítà àwọn ìjọba ni o, bóyá ìjọba kò wù wọ́n kàn ṣe nǹkan kan sí ni o, àgàgà àwọn tó jẹ́ àwọn gómìnà ní ìpínlẹ̀ tó jẹ́ ti Yorùbá, torí wọ́n ní tí wàhálà bá ṣẹlẹ̀, ọmọ ń kángun síwájú ra wa lọ. Tí aburú bá ṣẹlẹ̀, ó máa ń kàn wá jura wa lọ. Náà fi sọ pé ẹni tí láburú ó kàn tí ó kàn wá.
Ọlọ́mọdé ó kàn.
Àfikọ́ lọ́mọdé ó kàn o.
Àmì o.
Ṣùgbọ́n ọ̀rọ̀ náà ti wá dàbí pé ilẹ̀ Yorùbá ó ti wá wà nínú danger. Àwa ń fi àsìkò yìí sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé ojú lalákàn fi sọ́rí, gẹ́gẹ́ bí ariwo tí ààrẹ Gani Adams ń pa, gẹ́gẹ́ bí ariwo tí ààrẹ Ọ̀nà Kakanfò ń pa, wípé ẹ̀yin èèyàn ẹ má sun àsùnpìyè, àdúrà ká má rogun ká má rí wàhálà òun là ń tọrọ nílẹ̀ Yorùbá o. Ṣùgbọ́n gbogbo ìjínigbé ìpànìyàn lọ́tún yìí ó ti sú wa o. Ogun ká má lè rìn lọ́sàn-án, ká má lè rìn nírọ̀lẹ́, ká má lè rìn lálẹ́, débi pa tiẹ̀ máa wá fẹ́ ní afẹ́ rìn ní òru mọ́júmọ́ kẹkẹlẹ́ kẹlẹ́lẹ́. Ọ̀rọ̀ ìjínigbé tá làbá dálẹ̀bi jù lórí ẹ̀ náà, torí pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìpànìyàn ìjínigbé kò pọ̀ tó báyìí, kò tiẹ̀ sí rárá rárá nílẹ̀ Yorùbá. A kàn máa ń gbọ́ ni wọ́n lè sọ pé olè jà ní báńkì, àwọn olè kan ṣe kinní kan. Ọ̀rọ̀ ìjínigbé, ta ló yẹ ká di ẹ̀bi ẹ̀ lé lórí náà nílẹ̀ Yorùbá ni o? Mi ò sọ tilẹ̀ Haúsá, òun ṣe ti lọ Yíbò o.
Olóòtú, nílẹ̀ Yorùbá wa yìí àti gbogbo Nàìjíríà lápapọ̀, àwọn olórí wa ládìí ẹ̀bi rẹ̀ lé lórí, torí ìjínigbé ó bẹ̀rẹ̀ láti apá òkè ọya, débi pé mo rántí pé àwọn tó wà ní ọjà Ògùnpa, ọjà Ọ̀rànyàn, ọmọ ọlọ́ra ẹ̀wà nílẹ̀ Haúsá.
Bẹ́ẹ̀ni.
Ó di pé bàbá alágbájá mọ́ lọ Kaduna o, mọ́ lọ Kánò o, mọ́ jọ jí ọgbẹ́ o, débi pé òǹkàlùkù wá ń sún ìṣiṣẹ́ ní àsìkò ìgbà náà. Ó yẹ kó ti mójútó lásìkò ìgbà náà kó mọ̀ di pé nǹkan yẹn yóò wọlé Yorùbá wá. Ọwọ́ àwọn pé kò kàn mí, kò kàn mí, kò kàn mí, Ní ìsìn ó ti wá ń kàn wọ́n báyìí, ó ti wá ká àwa náà mọ́lé báyìí, débi pé a lè rìn lọ́sàn-án, a lè rìn lóru.
kò kàn mí.
Ẹ̀yin náà wo ibi tí àwa náà wà ní orílẹ̀-èdè Ghana yìí, tílẹ̀ ó fi mọ́ kò sẹ́ni tí ó mọ̀.
kẹlẹ́lẹ́, Oníkálukú ń ṣe tiẹ̀.
Oníkálukú ń ṣe tiẹ̀ ni. Wàá mú Android phone dání báyìí, wàá mọ̀ lọ, kò sẹ́ni tí ó lè wo ẹyin wò lẹ́ẹ̀ka àbí ẹ̀ẹ̀mejì pé jẹ́ ti ẹ̀wọ̀ ẹni tí ń bọ̀ lẹ́yìn mi. Ṣọ́bíyàn dá kíyàn ṣe bẹ́ẹ̀ lóṣòdì, àbí kíyàn ṣe bẹ́ẹ̀ ní Ìbàdàn, àbí kíyàn ṣe bẹ́ẹ̀ lẹ́yìn Nàìjíríà.
Olúwa rẹ̀ ó jẹ́ yẹn rẹ̀ ṣu.
Ó bá gbọ́ ìgò lórí rẹ̀, ó gbádà lọ́rùn rẹ̀. Tó bá tiẹ̀ tún ṣe àyẹ̀, wọ́n fa balẹ̀ sọ fún ẹ pé bá mi mú un ní wọ́n kò ní fẹ́ ṣe ra rẹ̀ léṣe. Kò dẹ̀ sí ẹ̀bi àwọn tá dẹ̀ dá lé lórí ni àwọn tó ń ṣèlú lé wa lórí. Èèyàn méjìlá ní a ní èèyàn ìlú àti aráàlú. Àwọn èèyàn ìlú yìí àti aráàlú.
èèyàn lù Àtàràlù ọ̀n wo lèèyàn lù, ọ̀n wo láràlú.
Ẹ ṣeun. Àwọn èèyàn ìlú ní àwọn ilé ìgbìmọ̀ aṣojúṣòfin kékeré àti aṣojúṣòfin àgbà. Èmi ní legislative ní councillor ní minister ní ilé ààrẹ ní presidency. Àwọn yẹn ní èèyàn ìlú. So àwọn ló yẹ kó represent àwa tá a jẹ́ aráàlú wípé ìyà ń jẹ àwọn kinní yìí o, nǹkan kan. Ṣùgbọ́n tó bá ti dọ́dọ̀ ààrẹ, tó bá ti dé òkè, wọn ò ní sọ pé nǹkan kan ṣe wá. Wọ́n mọ̀ ní president, ààrẹ, tẹ́ bá ti rí wa, ẹ ti rí àwọn aráàlú, nǹkan kan ò ṣe wọ́n. Ṣé ẹ bẹ́ẹ̀ ṣe rí wa yìí, nǹkan kan ò ṣe wọ́n. Nǹkan dẹ̀ ń ṣàwa tá a jẹ́ aráàlú. So àwọn èèyàn ìlú ni wọ́n fi tiwọn kó bá àwa aráàlú, àwọn èèyàn ìlú tá a yàn sórí ipò. So torí ẹ̀ làá gan fi wá wò pé a ní pé kékeré onílà ọ̀dà, kékeré ọ̀dà ọ̀làmùkún ẹrù rẹ̀ wọ́, ó lókè lẹ́wò ẹ̀ wò sálẹ̀.
Ẹ wò sálẹ̀.
Àwa ń wo òkè pé èmi ló kàn pariwo tiẹ̀, kinní kan pariwo tiẹ̀, Tinú Àtíkù ń pariwo tiẹ̀, Sowore pariwo tiẹ̀, Òbí ń pariwo tiẹ̀. Àwọn èèyàn ìlú tó wà lábẹ́ tó jẹ́ àwọn legislator, councillor, àwọn minister, àwọn House of Rep yìí gangan Tá a yàn láti ara wa tó jẹ́ èèyàn ìlú, tó yẹ kó lọ, tó yẹ kó jẹ́ káwọn tó wà lókè kó mọ̀ pé ìyà ń jẹ àwọn aráàlú, ebi ń pa wá, ààrẹ pora, ààríná, títí ò da, àwọn ọmọ wa ò rí léèwé lọ, àwọn èèyàn ìlú ìwọ̀n jẹ́ káwọn tó wà lókè mọ̀. So tó fi fà á tí ẹrù amúkùn fi wọ́ lókè nu.
Ìyẹn gbogbo àwọn tó wà lẹ́gbìmọ̀ aṣòfin.
Bẹ́ẹ̀ ni, àwọn gangan ni èèyàn ìlú, àwọn ọlọ́dẹ fi ìyà jẹ àwa tá a jẹ́ aráàlú.
Lára ìdí tó jẹ́ kí n béèrè ọ̀rọ̀ yìí, ìjínigbé ó súyàn, àgàgà eléyìí tó jẹ́ apá àtìlẹ̀ Yorùbá ń bí. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní òpin ọ̀sẹ̀ tó lọ yìí. Wọ́n ní àwọn èèyàn kan wà, wọ́n gbéra kúrò nílùú Ìbàdàn.
Tọ́.
Yàtọ̀ fún ti Lagos Ìbàdàn Expressway, ìmíì tó ṣẹlẹ̀ lẹ́kìtì. Wọ́n ní àwọn èèyàn mẹ́rin kan ń bẹ tó jẹ́ pé wọ́n wá ṣe ayẹyẹ láti Ìbàdàn, wọ́n kàn lọ síbi ìnáwó lásán, wọ́n lọ sí patí láti Ìbàdàn, wọ́n lọ ṣe patí ní ìpínlẹ̀ Kogi. Wọ́n ní báwọn ajínigbé bọ́n tó ṣe kó wọn nìyẹn o. Àwọn mẹ́rin lẹ́sù wá láti Ìbàdàn lọ ṣènáwó ní Kogi, wọ́n kó sọ́wọ́ ajínigbé. Báwo la ṣe fẹ́ ṣe sí i? Ilẹ̀ Yorùbá ń gbóná. Ọ̀rọ̀ ìjínigbé yìí n tó wá ń dùn wá ń bẹ̀ ni pé ìjọba ò máa rí nǹkan kan ṣe lórí ọ̀rọ̀ yìí. Attitude tí bọ́dọ̀ ṣe máa lọ rèé.
Ó dunni lọ́pọ̀ púpọ̀ fún ìjọba Nàìjíríà wa. A nítorí ẹ̀ làá fi ń dúró pé sẹ́ Yorùbá Nation a máa dá dúró. A ti ń pariwo kan yìí, ìjínigbé, ìjínigbé. Ṣé tó wá mọ ìjínigbé tó ń jí àwọn èèyàn gbé nínú mọ́tò ọ̀tọ̀, èyí tó ń wọlé ládùúgbò gbé àwọn ọmọ iléèwé wa, àwọn ọmọ kéékèèké tó ń lọ léèwé ọ̀tọ̀.
Ọ̀tọ̀ tún nìyẹn.
Ọ̀tọ̀ nìyẹn. Wọ́n ra súwìtì ìpápánu, wọ́n rà dání báyìí, wọ́n ní àga tọmọ ẹ bá pé méjì tẹ́gbọ̀n má búrò lọ, wọ́n ní mọ́mí ẹ ní pé kí n fún ẹ ní kíní pé kó lọ rí ilé wa nǹkan kan, kó tó dé wọ́n ti mọ́ ọmọ yín lọ. Lóríṣiríṣi ẹlòmíì lè wẹ̀, àìmọyemọye tó wà lórí social media tá a mọ̀ ń gbọ́ àti tí ròyìn máa gbé jáde. Ìyá wí ọmọ tán, ó gbé ọmọ jù nulẹ̀, ó gbómi ògì kaná ní kíṣìnì, kó tó wọ kíṣìnì lọ kóun lọ gbómi ògì tóun fẹ́ fún ọmọ, wọ́n ti palẹ̀ mọ́ ọmọ lọ, ọmọ tí ó ti ju 15 days lọ. So ìlú tí ó sì da, tí ó ṣiṣẹ́, tí ó sóúnjẹ, tẹ́bí ń pa èèyàn ló jẹ́ kó mọ ọgbọ́n ọgbọ́n burúkú. Ibi tí ìṣẹ́ àti òṣì bá ti múlẹ̀ dúdúdúdú, ọgbọ́n tí ò yẹ káwọn èèyàn gbọ́n ló máa máa gbọ́n.
Náà máa gbọ́n bẹ́ẹ̀.
Ló máa máa gbọ́n bẹ́ẹ̀. Ìjínigbé, àwọn míì tí ò mọ̀ pa ìjínigbé ọlọ́nkọ nígbà tá a tiẹ̀ ti ń rí ibi tó ti ń kọ́ṣẹ́ yahoo yahoo, táwọn àwọn ìyá yahoo yahoo mother táwọn náà tó ní association.
Àwọn wo nìyẹn?
Yahoo yahoo mother.
Ìyá tó bí wọn.
Ìyá tó bí wọn, Association of Yahoo Yahoo Mothers. Ẹ tèmi látara ìjọba tí ò ṣe dáadáa ni níbi 16 years, 20 years to this time, ǹjẹ́ agbọ́rù nǹkan bẹ́ẹ̀? Tá bá tiẹ̀ gbọ́ pé ojú ńlá, ojú yìí, ojú ìké wá ṣe kó ńlá lásán, ó ń rà ní ó ń bàjẹ́ sí ni.
Kò dẹ̀ yẹ kójú máa ra o.
Ó ń rà, ó ń bàjẹ́ sí ni. Torí ẹ̀ ní Yorùbá Nation fi wò pé kó tó di pé ojú yìí yóò fọ́ tán, ẹja tètè ṣe kí ni, ká mójútó nǹkan wa, ká mójútó nǹkan wa. Ìjínigbé ti pọ̀ jù.
Ìròyìn kan jáde, ó ní lẹ́yìn tí àwọn tí wọ́n jí gbé tí wọ́n sanwó ńlá, wọ́n ní àwọn mẹ́rin tí wọ́n jí gbé lẹ́kìtì, wọ́n ní wọ́n gba òmìnira o. Ọ̀rọ̀ nìyẹn o.
Ní ọ̀sán owó ńlá.
Wọ́n ní lẹ́yìn tó sanwó ńlá.
Ẹ dákun, ẹni tí ó wà ní owó jẹ́ pé ó ń bẹ lọ́hùn kó tó jẹun ni, ọmọ rẹ̀ ti lè kúrò school tó ti wà nílé torí chẹ́ńjì kékeré. Tó bá dírú ẹni bẹ́ẹ̀ gbé àbí kò gẹ́gẹ́, ẹ dákun, sápá lẹ́fẹ́ ni àbí tan àbórí ẹ wá jẹ́ wá yọ mílíọ̀nù 1 báyìí bẹ́ẹ̀ ta ogun fámìlì wa kò tó bẹ́ẹ̀. Ẹ dákun, kí ni ìrètí àwọn oyún tìbí tó pé àwọn yẹn lówó lọ́wọ́, ọjọ́ wọn gbé lẹ́kẹ̀tì ní Èkìtì, wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀.
Lẹ́sùn lọ ṣìnáwó.
Lẹ́sùn lọ ṣìnáwó, wọ́n dẹ̀ fi wọ́n lẹ̀. Ẹ̀kọ́ tún mọ́ dúpẹ́ pé wọ́n gbowó, wọ́n tún rẹ̀mí wọn láyọ̀ àtàlàáfíà. Àìmọyemọye àwọn èèyàn báyẹn tí wọ́n á gba owó tán, àwọn ajínigbé ń jayé gan o. Olóòtú, nígbà bá gba owó tán, wọ́n tún wáyé ṣe wá béèrè pé ẹ tún lọ bá ara power bank wá, power bike.
Torí mi mo ti gbọ́rọ̀ yẹn náà rí njọ́ kan, mo fẹ́ bèèrè pé ṣé lóòótọ́ ni.
Kò sí rọ́ńbẹ́, power bike, ẹ lọ bá ara power bike wá. Tó bá tún kó power bike débẹ̀, wọ́n tún sọ pé ó ku ráìsì, ó tún gba ráìsì lọ́wọ́ ẹni tí mò ń sọ yìí.
Wọ́n gba ráìsì ńgbọ̀ tó wá gba ráìsì nínú àwọn mẹ́rin tó kó náà, àwọn mẹ́rin náà ni wọ́n ti pa kan. Ìjọ tó gbé wọn débẹ̀ lọ ti pa kan.
Wọ́n pa kan bẹ́ẹ̀.
Wọ́n pa kan bẹ́ẹ̀, àwọn mẹ́ta ló ń rìlíìsì. Ẹnìkan ọyọ ọmọ kan tó dẹ̀ pa yẹn, òun lọ bí láyé àti lọ́run. Ẹ̀yin náà wò, ibo là ń lọ? A sì ń pariwo fúnjọba, ń pariwo fúnjọba ẹ̀. Ṣé a sọ pé wọn ò mọgbọ́n? Ẹ dàpọ̀, àwọn tó ń ṣiṣẹ́ burúkú yìí, torí ẹ̀ lẹ́yìn sọ pé ká ṣe NCC àbí nǹkan fún line wa pé kẹ́lẹ́ mọ́ ṣe bọ́ ń lo fóònù.
Pé kó kálukú register line.
Ká register line. Ṣe bọ́ ń lo fóònù tó fi contact àwọn tó wà nílé? Kí ló dé tí wọn ò lè gbàbẹ̀ yẹn mú wọn? Wọ́n mọ̀nà tó fi lè mú wọn, ṣùgbọ́n ọjọ́ mọ́ pa ọ̀nà tó fi táwọn tó wà ń kà bá tó ń ṣèjọba lé wa lórí, ọ̀nà tó ń gbà rówó lọ́nà ìjínigbé yìí. Torí ìtí Yorùbá, ìtí àwa fi fẹ́ kí Yorùbá Nation wáyé nìyẹn, torí pé kí ni, kò sí ìjọba tó máa dé orí ipò, yóò ní ìṣòro kọ̀ọ̀kan tó ń face Tó máa gbé wá.
tó máa gbé wá.
Ẹ ó gba ti bàbá Ọbásanjọ́, ó ní tiẹ̀. Ìgbà tí Jonathan, àwọn ọmọ Niger Delta ni.
Àwọn militant Niger Delta.
Àwọn militant Niger Delta. Ìgbà tí Yar'Adua àbí nǹkan.
Buhari.
Ìgbà tí Buhari, ó ní òun máa kánkọ̀ Boko Haram tóun bá ti débẹ̀ lóṣù 6.
Bẹ́ẹ̀ bí wọ́n ṣe ṣe nígbà campaign, bó ṣe sọ nìyẹn.
Di sí wọn rí Boko Haram kánkọ̀ o.
Àwọn ṣe yẹn kúrò káàtó aláìsàn.
Bandits tún wá wọlé mọ́ wọn la, ìjínigbé wa rapid.
Ah ah, ó ti ó pọ̀ jù.
Béèyàn wà nú mọ́tò tiẹ̀ fúnra ara rẹ̀, ọkàn ò lè balẹ̀.
Ọkàn ò Bó wà mọ́tò
Bó wọ mọ́tò èrò, ọkàn ò lè balẹ̀. Bó orin sẹ́ lọ, ọkàn ò lè balẹ̀. Ó tún wà nù ìjọ nínú chọ́ọ̀chì pẹ́fẹ́ lọ ṣèṣìnjọ Sunday. Ẹ mọ̀ wo ni ha ha ẹ ẹ ẹ wọ́n bọ́ ṣe lọ yin àwọn èèyàn pa ní Ọ̀wọ̀ níjọ́ kìnìún àná ní Catholic Church. Wọ́n babẹ̀ jẹ́ yánmọ́yánmọ́. Ibo là ń lọ? Àwọn kìnìún wá dúró lórí bóyá Kírísítẹ́nì nìkan ló ń bá fa o àbí mùsùlùmí o.
Irọ́ o.
Wọ́n sàn wá pàwọn fẹ́ ba.
Àwọn tí mi sábà gbọ́ pé wọ́n gbé ìlànà babaláwo.
Kò sí wàá, àwọn náà láti ń lọ Yorùbá Nation, gbogbo alẹ́ la padà di babaláwo.
Torí babaláwo nìkan ni wọn sábà gbé.
Wọn ọ̀dọ́dọ̀ wọn.
Àmọ́ Christian, Muslim.
Muslim already.
Àsìkò gbà kan mo rí pé ọ̀rọ̀ yẹn fẹ́ mọ́ dìjà láàrin Christian àti Muslim.
Bẹ́ẹ̀ ni Bẹ́ẹ̀ ni bàbá, tí wọ́n sọ pé ó ṣe jẹ́ pé àwọn Kírísítẹ́nì nìkan ni wọ́n ń dojú kọ.
Nọ́mbà ní bóyá Muslim ni Àmọ́ ń gbọ́ ìyá tó padà sọ́dọ̀.
ló rán wọn. Kíní jẹ́ pé àti kí ọdún tó súnmọ́ lásìkò gbà náà, bóyá ìtùnú ààwẹ̀ ní àbíléyá, ó dọ̀ Ọlọ́run ò rọmọ rẹ. Ó ń kálukú yan àwọn èèyàn nígbà pé àwọn èèyàn 200 bá fẹ́ kírun, ẹni ẹ̀yìn èèyàn 100 ẹ̀ mọ̀ bá a sọ ibi òkà àkọ́kọ́ ìyànná fìlà yídì tiwa náà o. Tá a bá ti yan tiwa tán, kẹ́yìn náà wá yan tí yín o. Ọ wá pín yídì sí méjì.
Yídì di méjì.
Yídì di méjì látàrí pé kò sí security.
Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀ o.
Tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀ o.
Ọ̀pọ̀lọpọ̀ ilé ìjọsìn ló ti ti pa bọ́ ọ̀ tíbi ló ti ń ṣe òrìṣà pa o, torí wọn ò débẹ̀.
Already wọn kú fún wọn wulẹ̀ fi lé òrìṣà gbowó. Torí mọ́ṣáláṣí tí bá ṣe ń gba fíṣẹ̀bílẹ̀ láì, chọ́ọ̀chì dẹ̀ ń gba ìdá 10, ilé òòṣà kọ̀pá ó kankan tiẹ̀.
tọ́lẹ̀ gba Lẹ́yìn ògbépo ó gbomi, ó gbòbì, kó gborógbó.
Ìròyìn ọ̀hún jáde, ó ní lẹ́yìn tí wọ́n san mílíọ̀nù 4 náírà, àwọn ará Ìbàdàn mẹ́rin tí àwọn ajínigbé, àwọn agbébọn tí wọ́n jí gbé ní Èkìtì lópin ọ̀sẹ̀ tó kọjá, wọ́n ní lẹ́yìn tán san 4 million, wọ́n ní wọ́n gba yọ̀ǹda o. Ẹ dákun, ẹni tí ó bá ní 4 million lọ́wọ́, kí là bá wọn sọ́nsìn?
Ó lọ́nu, ó lọ sànù, ó lọ́nu, nítorí pé kí ni àwọn náà mọ́ ló wọ́n bẹ́ẹ̀. Èyí tó bá rí pé ó dáa nínú wọn, wọ́n lè mú kọ́mọ kọ́kọ́ fi ṣayá ń bẹ̀, kọ́mọ kó bá sùn fún kọ́mọ kó bá sùn fún. Àwọn olórí wa yóò fìyà jẹ wá gan. Káwo ti sókà, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní sókà lọ́dún náà lọ́hùn, láti rí sókà tú dòní, Ọlọ́run wọn jẹ́ kó wú ibẹ̀ yẹn, wọ́n padà da ọwọ́ bu ọ̀rọ̀ yẹn mọ́lẹ̀ ni.
Mo rántí.
Dé pé àwọn olórí wa, àwọn náà lọ mọ gbogbo nǹkan yẹn bó ṣe ń ṣẹlẹ̀, bó ń jiyàn gbé ẹ́. Nígbà pé ẹ bá fẹ́ ṣòṣèlú pẹ́lẹ́, fẹ́ dìbò wọlé, òṣèlú bó bá ọpá bó bá òbú lẹ́sẹ̀ lẹ́dúró fún.
Ìròyìn ní àwọn mẹ́rin tá a ní wọ́n san 4 million yìí, wọ́n ní àwọn náà ni wọ́n wá láti Ìbàdàn láti wá ṣe ayẹyẹ kan ní ìpínlẹ̀ Kogi. Àwọn mẹ́rẹ̀ẹ̀rin wọn ni wọ́n jí wọn kó, tí wọ́n sì kó wọn wọ inú igbó kan ní agbègbè náà. Nígbà tí wọ́n ń darí bọ̀ láti ibi ayẹyẹ ọ̀hún ni o, àwọn ajínigbé náà ti kọ́kọ́ pe àwọn mọ̀lẹ́bí àwọn èèyàn náà, tí wọ́n sì béèrè mílíọ̀nù 10 náírà kí wọ́n tó Lè tú wọn sílẹ̀, ṣùgbọ́n àwọn mọ̀lẹ́bí wọ́n bẹ̀ wọ́n sí mílíọ̀nù 4 náírà ni o, wàláì tàláì. Nígbà tí wọ́n ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ náà, ọ̀gá àwọn Àmọ̀tẹ́kùn, ajagunfẹ̀yìntì Joe Kọ́mọláfẹ́, òun ló sọ pé òun ti gbọ́ pé wọ́n ti tú àwọn tí wọ́n jí kó náà sílẹ̀ pẹ̀lú ìbẹ̀rù. Kọ́mọláfẹ́ sọ pé òun kò gbọ́ bóyá wọ́n san owó kí wọ́n tó tú wọn sílẹ̀, ṣùgbọ́n àwọn ọmọ ogun òun àti àwọn ọdẹ ìbílẹ̀ tí wọ́n wà ní agbègbè náà, wọ́n ní wọ́n ṣiṣẹ́ takuntakun kí wọ́n tó gba ìyọ̀ǹda níbẹ̀ o. Ǹjẹ́ ìjínigbé, ìpààyàn, ǹjọ́ lè dúró lẹ̀ Yorùbá báyìí?
Ọ̀nà àbáyọ náà
Torí ọ̀rọ̀ yìí ń dẹ́rù bà mí.
Ọ̀nà àbáyọ náà ni Yorùbá Nation tá a dúró fún pa máa gbà.
Yorùbá Nation ọ̀nà àbáyọ.
Yorùbá Nation lọ́nà àbáyọ. Tí a bá wà láàrin ìlú fúnra wa, tá a wà láàrin ara wa, ojú wo ò tóra wa, ẹnu wo ò kára wa. Ìwọ tó bá fẹ́ wá ṣòkòwò níbí, àbò fẹ́ wọ ọ̀dọ̀ wa wá, ìwọ náà ó ní àwọn òwe tó gbà, yóò dẹ̀ ní bó ṣe yànga sí. Ẹ̀yin wo àwọn ará òkè ọya, àwọn tó jẹ́ àwọn Haúsá yìí, ibi tán bá ti ra wà bíi mẹ́rin márùn báyìí, ẹ̀ tó bẹ̀ kẹ́ bá wọn jà ń bẹ̀, wọ́n rí pé àwọn ba nǹkan jẹ́ mọ́ yín lára, tí ẹ̀yin ò sì tó bẹ́ẹ̀ nílùú tiwọn lọ́hùn, ẹ̀ tó bẹ́ẹ̀ nílùú tiwọn lọ́hùn, wọ́n lọ́ mọ́ pera wọn wá, wọ́n lọ́ mọ́ pera wọn wá, wọ́n lọ́ mọ́ pera wọn wá. Ǹjẹ́ tá bá ti tó ń kálukú bá ti pín, ṣé wọn ní ti ọwọ́ ọmọ wọn bọ́ sọ? Èyí tí ò bá lè gba òfin àti àṣà tá a bá ń lò níbí, àwọn náà sì dúró ńlẹ̀ bàbá tiẹ̀ náà, káwa náà dúró ńlẹ̀ bàbá tiwa. Ìwọ̀nba ọrọ̀ ajé tí a bá ní, òun kálukú wa mọ̀ mánéjì ẹ̀. Ẹ rí i pé Yíbò ń pariwo pé ká lọ, ó ti sú wọn. Àwa Yorùbá náà à ń pariwo pé Yorùbá Nation. Àwọn apá òkè ọya yìí nìkan ló ń dúró pé wọ́n Nàìjíríà náà ni o, wọ́n Nàìjíríà náà ni o. Nígbà tó mọṣẹ́ burúkú àti iṣẹ́ aburú tó ń ṣe fún wa, pé ọ̀nà táwọn gbà rí owó tiwọn nìyẹn. Ọ̀nà tó ń gbà rí owó tiwọn nìyẹn. Kódà àwọn tó gbé èèyàn ní Èkìtì yìí, wọ́n gba 4 million, káwọn ẹbí wọn tún mọ dúpẹ́.
Ká tún dúpẹ́ ni.
Torí àwọn elódà pé àwọn iléeṣẹ́ bẹ̀rẹ̀ iṣẹ́ tiwọn ni, àbí kó jẹ́ pé ebi ń pa wọ́n làwọn náà fi dọ́gbọ́n lọ yà síbi iṣẹ́ ajínigbé.
Torí èèyàn mẹ́rin wọ́n lọ gba 4 million lọ́wọ́, ọmọ ìgbé wá 1 million.
Kò gbọ́dọ̀ jẹ́ àwọn tó ti jẹ́ ògbóǹtarìgì tó mọ́ ń béèrè fún power bank yẹn ni wọ́n gbé àwọn yẹn. Tó bá já àwọn yẹn lọ gbé wọn ni, wọ́n lè fògùn gba 4 million. Bàbá ọlọ́mọdé kó sọ́wọ́ wọn ni. Àti ẹ̀wà mọ́tọ́ tiẹ̀ wá rí lára wa mẹ̀kúnnù kọ́ lọ fèsì àwọn tó jẹ́ olówó, àwọn olórí wa yìí. Tẹ bá jí senator gbé, tẹ jí House of Rep gbé, tẹ jí councillor gbé, owó ń bẹ lọ́wọ́ wọn tán lè náà. Kí ló jẹ́ pé àwọn àtàwa ń bẹ lọ́hùn tó jẹ́ pé ẹlòmíì owó báǹkì ló fi ń ṣiṣẹ́, ẹlòmíì ya owó ni tó fi ń ṣe, tó fi ń rọ́ọ̀nù company rẹ̀, tó jẹ́ pé ó ní iye tó ń san. Ilé tẹ̀rọ̀bó wà nídìí rẹ̀ kóun ló kọ́ tó yìnrìn gidi, ìwé rẹ̀ wà ní báǹkì, ẹ̀ tún wá jírù yín gbé. Ṣé tẹ bá filẹ̀ gan, ṣó lè kóṣù 2 nínú ilé ohun tí báǹkì gan fi wá gba nǹkan rẹ̀? Ó dá padà sí square one.
Kí la wá fẹ́ ṣe irú nǹkan báyìí sí Ọlọ́run? Nàìjíríà ń gbóná o, torí pé ìjínigbé yìí àgbọ́ kó ṣẹlẹ̀ sí àwọn olóṣèlú. Kódà mo ti rẹ́ni tó sọ̀rọ̀ rí njọ́ kan pé àbí torí pé kò ṣẹlẹ̀ sáwọn olóṣèlú, àbí ní ò jẹ́ kán mọ bí kinní náà ṣe máa ń dùn yẹn ni, àbí torí pé kò ṣẹlẹ̀ sí àwọn olóṣèlú, àbí ló fà á tí ọ̀rọ̀ ìjínigbé náà ò fi ká wọn lára ni. Torí pé ọ̀rọ̀ yìí ó ti kúrò ní ṣeréṣeré, ó ti di nǹkan tó ń ṣẹlẹ̀ lemọ́lemọ́. Lára nǹkan tó lóye Sunday Igboho, ààrẹ Gani Adams àtàwọn míì tí wọ́n nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá lọ́jọ́ kìíní àná tí Ìgbòho ń sọ pé àwọn pípù tí ń wọlé kó wa yìí, ọ̀tá ìlọsíwájú ni wọ́n, ọ̀tá ilẹ̀ Yorùbá ni wọ́n. A rí lára àwọn olóṣèlú tí wọ́n ní ó ti ń sọ̀rọ̀ jù. Tí ààrẹ Gani Adams bá sọ̀rọ̀, a máa rí lára àwọn tó máa sọ pé ó ti dẹ̀ mọ́ bàbá yìí jù.
Tí wọ́n ti pọ̀ jù ní tí wọ́n sọnù.
Àmọ́ ilẹ̀ Yorùbá ó wá di ibi tó jẹ́ pé kò séèfù mọ́ o. Ilẹ̀ Yorùbá ò séèfù mọ́ o.
Kò séèfù, kọ́ ló ń ṣàánú wa ni o.
Àfi kọ́ ló ń ṣàánú wa o.
Kọ́ ló ń ṣàánú wa ni o.
Àtọmọdé àtàgbà.
Bí yẹn ń jẹun gan-an, Ọkàn èèyàn ò balẹ̀.
Ilẹ̀ Yorùbá ò séèfù.
Bó bá gbá màlà kan ẹnu báyìí, ọ̀nà ọrùn báyìí ni ó wà pé wọ́n lọ wọ́n mọ̀ ṣàánú.
Ó mọ ronú bó ṣe rí mi jẹ, bẹ́ẹ̀ ló tún mọ ronú pé wọ́n lọ ibi tí mò ń lọ, ọmọ jẹ́ ń bọ̀ láyọ̀, ọmọ jẹ́ ń bọ̀ láyọ̀, torí inú ọjà gan ọ́n dìdí wọnú ọjà tó ń spray tí wọ́n yin ìbọn.
Kọ́lọ̀ kó má
Àwọn kinní burúkú tó dẹ̀ ṣèjọba lé wa lórí, wọ́n dẹ̀ send lẹ́sà sí wọn pé iṣẹ́ rí gómìnà Kaduna El-Rufai àti ààrẹ yín gangan tó jẹ́ Buhari yín o, àjígbé.
El-Rufai. Àwọn wàá jí gbé.
Ah, ọ ń sọ wọn lọ́nìí, àwọn náà ń dira ni. Tẹ́ bá mọ àwọn ọmọ ogun tó wà lẹ́yìn wọn, bàbá ò wọ mọ́tò mọ́, bó ń lọ Èkó síbàdàn, plane yóò wọ̀ o. Ẹ dákun, àwa táwa lówó bàálù ńkọ́? Àwa tá lówó bàálù, tá lówó jet ńkọ́? Ẹ wọn ṣàánú wa. Àwa náà dẹ̀ la fìbò yìí gbé wọn wọlé níjọ́ kìíní àná. Àwa là ń fìbò gbé wọn wọlé. Bí bàbá mi ló kàn yìí bó ṣe ń ṣe ń sìn náà, gbogbo wọn ṣe mọ́ ṣe tán bá ti fẹ́ wọlé, wọ́n mọ̀ ra bàbà, wọ́n mọ̀ ra bàbà, wọ́n sọ wọn ra wọn di ọmọ ékeré fún wa, wọ́n mọ̀ dọ̀bálẹ̀ bẹ́ẹ̀, wọ́n lọ fa orí tí ó dàn, wọ́n mọ̀ fi lọ gbàdúrà káàkiri. Wọ́n sọ àwọn ẹni ẹlẹ́rìí di evangelist àti àáfàá pé ọmọ ṣàdúrà fún àwọn apá wọn wọlé. Tán bá wá convince wa tá a dìbò fún wọn, tán wọlé tán, wọn ò ní ṣe tá a fẹ́, ó wà dọ́kọ́ mọ́ wa lọ́wọ́. Kánsílọ̀ lásán lásán tó wà ládùúgbò tẹjọ́ ń bọ̀wọ́, tẹjọ́ ń ya kàǹtín lọ jẹun, ìwọ́jọ́ wọnú ọ́fíìsì, fóònù nọ́mbà tó mọ́ ń pè tó mọ́ ń gbé kò tún lọ mọ́ láyé, bóyá ó tún di lẹ́yìn ọdún 8 tó bá parí ìjọba. Gbogbo iṣẹ́ òdẹ̀ jẹ́ kó ka àwọn ètò ààbò tí ò sí yìí, tí ò jẹ́ kó kà ní pé wọ́n ti mú Nàìjíríà ní ibi tó yẹ pé business lọ́ fi ń ṣe.
Business náà fi ń ṣe.
Lọ́ fi ń ṣe lọ́dọ̀ tiwọn.
Abájọ.
Our business country, ibi tá a ti ń ṣe ìdúnàdúrà okòwò wa lélẹ̀, ká wá ká dẹ̀ wá kówó jẹ, ká ṣe gbogbo ẹ̀, ká mọ lọ̀lú òyìnbó. Kò sí tó fẹ́ nílùú òyìnbó tí wọ́n ti ṣe sọ̀hún.
Abájọ tí ìròyìn kan jáde, ó ní EFCC wọ́n ní wọ́n mú ọmọlẹ́gbìmọ̀ aṣòfin fún ẹ̀sùn jìbìtì owó rẹpẹtẹ tí wọ́n ní wọ́n bá lọ́wọ́ ẹ̀. Ìròyìn sọ pé mílíọ̀nù lọ́nà 326 náírà àti ẹgbẹ̀rún lọ́nà 40 owó dọ́là, ìyẹn $140,000 àti ₦326 million. Òun ní àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ṣíṣe owó ìlú mọ̀kùmọ̀kù nílẹ̀ Nàìjíríà, wọ́n ní ni wọ́n ká mọ́ ọ̀kan nínú àwọn ọmọlẹ́gbìmọ̀ asòfin ìpínlẹ̀ Kogi lọ́wọ́ o. Wọ́n ní kódà onítọ̀hún tún jẹ́ olùdíje sí ipò lẹ́gbìmọ̀ asòfin nínú ètò ìdìbò tó tún ń bọ̀ yìí, ó tún fẹ́ dì míì sí i lábẹ́ ẹgbẹ́ òṣèlú New Nigeria People's Party. Wọ́n ní Ismaila Atumeyi ni wọ́n bá gbé janto. Wọ́n ní kó wá ṣàlàyé ibi tó ti rí owó náà. Òpópónà kan tí wọ́n ń pè ní Macedonia ní àdúgbò Queen Estate tó wà ní Katsina Gwarinpa làbújá, wọ́n ní ibẹ̀ ni wọ́n ti mú un ní ọjọ́ Àìkú Sunday tó kọjá lọ. Bákan náà, wọ́n ní wọ́n mú ẹni náà, wọ́n náà mú fún ẹ̀sùn ìwà ọ̀daràn. Òun nìkan kọ́ ni wọ́n mú o. Ọwọ́ tó ba ọmọkùnrin kan tóun jẹ́ ògbólógbòó nínú oníjìbìtì lílù, Joshua Dominic. Bákan náà ni wọ́n mú Abdulmalik Fẹ́mi tóun ti fìgbà kan jẹ́ òṣìṣẹ́ ọ̀kan nínú àwọn báńkì ilẹ̀ Nàìjíríà. Ara àwọn tá a ní wọ́n ń kówó Nàìjíríà sọ́wọ́ ní ẹ lọ́wọ́ tẹ̀ yìí o.
Ẹ ṣeun.
Kí la lè sọ ń pa ẹ̀?
Olóòtú, ṣẹ́rí EFCC tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni wọ́n ń ṣiṣẹ́.
Tẹ́lẹ̀ ni wọ́n ń ṣiṣẹ́.
Tẹ́lẹ̀ ni wọ́n ń Wọ́n ò ṣe iṣẹ́ kankan mọ́.
Ìsìn wá ń kọ́?
EFCC yìí, ṣe mọ̀ wípé ẹni tí ajá wọn bá ní kó gbó mọ́ ló ń gbó mọ́.
Ẹni tí ajá wọn bá ní kán gbó mọ́.
Ni wọ́n ń gbó mọ́. Tó lówó wọn bá ní kí wọ́n gbó mọ́, ó dàbí ajá tó wá lólówó tó yẹ pé wọ́n bá ti ní gbó mọ́ ilé, òun náà ni wàá gbó mọ́. Olówó wọn ní ìjọba APC.
Olówó tó ní wọ́n nìyẹn.
Níjọba APC lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí. Àpẹẹrẹ tí màá fún yín ni pé ẹ rí i pé bí ìgbà tí Buhari wọlé, gbogbo àwọn tó wà ní PDP, àwọn other party, nígbà tí Buhari wọlé tó ń gbé ìdí wọn, tó ń gbé wọn lẹ́yọ kọ̀ọ̀kan, gbogbo wọn ní láti mú ọ̀rọ̀ lọ sínú ẹgbẹ́ òṣèlú APC ní kí EFCC mọ́ lè bá àtàná wá ìdí wọn. Ìdí tí mo fi sọ fún yín ni pé ìyẹn tó bá sọ pé kán gbó mọ́ ni wọ́n ń gbó sí.
Bóyá ìyẹn ò sọ̀kọ́ fún wọn lẹ́bi rí àṣírí rẹ̀ níta. Àìmọye ẹni tó jẹ́ pé owó yìí tẹ́lẹ̀ rọra kó jẹ yìí times three ẹ̀ times four ó wà lọ́rọ̀ àwọn tó ń ṣèjọba APC lọ́wọ́ báyìí. Ṣùgbọ́n EFCC ò tó bẹ́ẹ̀ láti yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò.
Wọ́n yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀wò.
Wọ́n yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò. Kápẹ́ńtà nígbàgbọ́ nu wọn Nàìjíríà tẹ́lẹ̀ ni àbá sọ pé kí Sowore kó di ààrẹ wa. But a wá rí i pé àwọn activist tó ti lọ tẹ́lẹ̀, táwọn náà ti gbégbá òṣèlú, tó fi kékeré wọ òṣèlú rí, nígbà táwọn náà bá débẹ̀, Ọ̀tọ̀ ní tó máa ń ṣe.
Ọ̀tọ̀ ní nǹkan tó ń ṣe.
Bí Honourable Rotimi Amaechi.
Ok, activist lòun náà tẹ́lẹ̀.
Activist lòun náà tẹ́lẹ̀. Wike, activist lòun náà tẹ́lẹ̀, tọ́mọ ń gbẹ́nu gbogbogbogbogbò, tí wọ́n máa ń sọ̀rọ̀ òkùngbà, wọ́n máa ń sọ̀rọ̀.
Ádámù sí ọmọlẹ̀ kọ́.
Ádámù sí ọmọlẹ̀ náà, activist làwọn náà tẹ́lẹ̀. Kí làwọn náà wọnú kámpọ̀sì yìí báyìí mọ́ sí yìí?
Ọ̀rọ̀ abá yí padà.
Ọba yí padà. Torí ẹ̀ ní ò jẹ́ ká lè fún Sowore gan ní ààyè làwọn fi dúró pé àfi ká gba Yorùbá Nation wa jẹ́jẹ́. So EFCC, nígbà tó bá mú èèyàn, tí EFCC bá méèyàn kó jí owó bá ojú owó báyìí, àwọn tó yẹn pọ̀ jù lọ́wọ́ wọn, wọ́n ní lọ bá wọn. Òun ló fà á tẹ́ fi rí tán lọ́mọ kan ṣe fraud, ó gbé owó. So ó lọ, ó ní ẹ̀sìn wájú.
Òun ni tẹ̀yìn wò.
Òun ní tẹ̀yìn wò sáré. Ó rí bẹ́yìn bàbá àwọn, ẹ̀yin bọ̀dá àwọn, ẹ̀yin ẹ̀gbọ́n àwọn, bẹ́ẹ̀ ṣe ń fi báírò tẹ́ fi
Tá fi ń yíwèé.
Àwọn ọmọ yìí náà bá wò pé tọ̀, èyí iléèwé náà ẹ̀kú já lọ, ó ti tó sùn 8 tẹ́ ti tì á mọ́lé. Ọwọ́ tó bá dẹ̀ dilẹ̀ ní èṣù ń bẹ̀ lọ́wọ́ ẹ̀, àwọn náà bá bọ́ sórí íńtánẹ́ẹ̀tì.
Jìbìtì a bá bẹ̀rẹ̀ finally.
Jìbìtì ó bá bẹ̀rẹ̀ finally, jìbìtì ó bá bẹ̀rẹ̀ finally. Àìmọye ọmọ àwọn ọmọkùnrin wa, wọ́n sọ wọ́n di yahoo yahoo. Àwọn ọmọbìnrin wa, hook up ló ń ṣe káàkiri. Hook up, aṣẹ́wó ní jẹ́bẹ̀ fáwọn tí wọ́n mọ̀, olówó nàbì. Bẹ́ẹ̀ ni, àìmọye àgbákò lọ́dẹ̀ ti kò látara irú ìwà tí wọ́n ń wù yẹn. So àwọn ọmọ kéékèèké tẹ́ bá sọ pé wọ́n ṣe EFCC, wọ́n ṣe yahoo yahoo, wọ́n ṣe fraud, ọwọ́ ẹ̀yin bàbá wọn, ẹ̀yin ẹ̀gbọ́n wọn tẹ́ wà lórí ipò tó yẹ kẹ́ ẹ fi nǹkan ṣe wá láàánú, tó yẹ kẹ́ ẹ ṣe nǹkan sílùú káyé lè dẹrùn fún wa, tẹ́ ẹ ṣe, làwọn náà fẹ́ gbowó rẹ̀ padà lọ́wọ́ yín o.
Ọ̀rọ̀ tí a wá fẹ́ dàbí pé ilé ayé tiẹ̀ tí wá fẹ́ dàrú báyìí.
Ẹ wò ó, ká mọ̀nà tètè mọ̀ bọ̀ ní gọ́gẹ́ bọ́ ṣe kọrin o. Ká mọ̀nà tètè mọ̀ bọ̀, ká mọ̀nà bá sì ti wà, Yorùbá Nation aṣáàdù.
Àmọ́ kó tó di pé a mọ̀ lọ lórí ètò, ó yẹ ká lè fún àwọn ọ̀dọ́ ní ìmọ̀ràn, torí pé ọ̀dọ́ máa ń kó ipa tó pọ̀ nínú ìgbésí ayé àwọn olóṣèlú. Ọ̀dọ́ ló ń tú jáde tí wọ́n ń dìbò. Tó bá fẹ́ pe àwọn tọ́ọ̀gì, ọ̀dọ́ ló máa ń pọ̀ ń bẹ̀. Ọmọ ọlọ́mọ là ń ránṣẹ́ dé tòrútòrú.
Dé Torutoru.
Pẹ̀lú ibi tí orílẹ̀-èdè Nàìjíríà dé dúró, ibi tílẹ̀ Yorùbá dé dúró, irú ìmọ̀ràn wo la lè fún àwọn ọ̀dọ́?
Tọ ẹ̀sìn olóòtú, gẹ́gẹ́ bí èmi náà ṣe jẹ́ ọ̀dọ́, ìmọ̀ràn tèmi ò fa àwọn ọ̀dọ́ ni pé má jẹ́ kán lù ẹ̀, má jẹ́ kán tiẹ̀. Bàbá rere, bàbá kẹ̀ tán á gbé mílíọ̀nù 1, mílíọ̀nù 10, 20 mílíọ̀nù lé yín lọ́wọ́ yìí. Wọ́n tó bá ti ń ronú ara rẹ, mọ́ ronú àwọn ọmọ tí wàá fi lẹ́sàáyé, mọ́ ronú pé kí ni owó tó ń gbé fún ẹ yìí, tọ́nà bá bẹ́ẹ̀ jẹ dẹ kòkòrò ajẹnirun sí i, kò lè lọ̀sẹ̀ kan lọ́wọ́ rẹ tí ì tán. Ibi tó wà yẹn, orí ipò tó wà yẹn, tá a bá jọ fi ìgbàgbọ́ àtàdúrà àti ìpinnu pé mi ò ní báyìí lọ ṣe jàgídíjàgan, wọn náà lè débẹ̀. Bí wò bá débẹ̀, ọ̀rẹ́ rẹ yóò débẹ̀. Bọ́ọ̀rẹ́ rẹ yóò débẹ̀, àbúrò rẹ, ẹ̀gbọ́n rẹ yóò débẹ̀. Ọdún pé kò wá jọ rẹ, ọ̀tọ̀ rẹ bá jọba, ṣebí wọn náà di ìjọrí ọba nu.
Ó dọ̀rí ọba o.
Ṣùgbọ́n gbà tó wíwọ́ bá sọ pé òkè o, ò wá fún kí nǹkan yìí dáa, àfi kó ṣe bàbá eré bàbá kẹ̀, kó ṣe kinní kan, kó lọ bá wọn jà, kó gbébọn fún ẹ, kó lọ yìnbọn tí ẹ mọ̀ wò azumi pé òkè o, election wá wáyé báyìí sìn, a ti gba Yorùbá Nation, ìwọ ń jà fún àwọn wọn Nàìjíríà, wọ́n wá fìbọn fi kọ́ọ̀tì ẹsẹ̀ kan kúrò, àwa gba Yorùbá Nation. Àpẹẹrẹ wo ni wọ́n máa mọ̀ tó máa jẹ́ nílùú wájú mọ yẹ pé òrí ìgbógun Yorùbá Nation tá a fẹ́ gbà, ọmọ yẹn tó ń lọ, àwọn wọn Nàìjíríà ló sọpọ́tì ẹsẹ̀ rẹ̀ pé tẹ́lẹ̀ o, ó ti dẹ lẹ́sẹ̀ káàbọ̀. Ṣé
A jẹ́ pé àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí.
Tó bá jẹ́nu ẹ̀ kó dín dín.
Ńgbọ̀ bá dénú ẹ̀ kó dó dídí.
Kó dín dín dín.
Ká dágbére fáwọn olólùfẹ́ wa.
Tọ́ ó ṣe, ẹ ṣeun, ẹ kú etí ìgbọ́ wa o.
Etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di ojú tẹ́ fi ń wò wá kò ní di ohun ànáwó sí. Lukman Adisa Attitude tí àwọn èèyàn mọ̀ sí Portable QH Radio ló ń kí yín pé ẹ ṣeun o.
Tó ẹ̀yin olólùfẹ́ wa, ẹ ṣé gan ni o, adúpẹ́ lọ́wọ́ yín. Quadri Hamzat òun ló kọ́ mi. A tún pàdé o, ẹ ṣé gan ni.
Alóyin lòun.
QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.